Mọ̀ríwó ẹ̀tún eléríwó ewé gbogbo ẹrù àtòwò àtọmọkọmọ bá wa gbé. Olódùmarè ọba àdúpẹ́ adúpẹ́ o. Orúkọ tèmi tí ń bá yín sọ̀rọ̀, Olúwo Adésínà Àjàyí Àgbó láti ìlú Kìsì. Mo jẹ́ ọmọ bíbí ìlú Kìsì, mo jẹ́ oníṣẹ̀ṣe, mo wá jẹ́ eléégún. Lónìí, a wá sí wájú ààfin bàbá wa Ọba Khalid Oyèníyì Àyìnlá Àdó Ọ̀kẹ̀rẹ̀ ti ìlú Ṣakí, níbi tí wọ́n ti ń gbàlejò tọkùnrin tóbìnrin fún ìbẹ̀rẹ̀ ayẹyẹ ọdún eégún, ọdún egúngún nílùú Ṣakí. Tó kò sí méjì tá a fẹ́ pe egúngún ju alágbàwí, onígbàkalẹ̀ àti ẹni tí mo dúró tì ní nígbà tó bá lé. Egúngún kì í ṣe ohun tí a mú tá a fọwọ́ yẹpẹrẹ mú láwùjọ. Ìdí tó gbé káwa wá ní orí pé egúngún òrìṣà ńlá tá a gbọ́dọ̀ fọwọ́ ẹ̀ gbẹ̀yìn ni. Kódà gbogbo àwọn irúnmọlẹ̀ tó tòde ọ̀run wáyé, eégún ni wọ́n kọ́kọ́ jẹ́. Àpẹẹrẹ rẹ̀, Ògún jẹ́ eégún ẹlẹ́wọ̀n, Ṣàngó ń jẹ́ eégún olódó, òrìṣà ńlá ń jẹ́ eégún alámọ̀, Ọ̀rúnmìlà ń jẹ́ eégún olùfẹ̀ tí sánmọ̀rò pàkó, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n eégún gborúkọ nípasẹ̀ pé ó ní ìfarapamọ́ àti ìfirẹni sí ayé ọ̀wọ̀. Eégún wa ní àwọn àǹfààní lóríṣiríṣi, ọláǹfààní lóríṣiríṣi. Àkọ́kọ́ àǹfààní, eégún ni wọ́n fi tu àwọn ọ̀bàyéjẹ́ ìlú láyé ìjọ́un. Eégún ni wọ́n máa ń rán sáwọn àgbàlagbà nígbà tí ìlú bá rí nǹkan tó fẹ́ bà lórí. Eégún ni tí èèyàn bá ń sọ̀rùn tí àrùn ọba ráwù ọmọ, eégún ló máa ṣalágbàwí ẹni sólódùmarè láti tètè fún ní ọmọ. Eégún kan náà, òun ní máa gbìn, òun ní máa ràn ní lọ́wọ́ nípa oore tó há. Bí èèyàn bá wá lógun ìdílé, tó bá súnmọ́ eégún dáadáa, ogun ìdílé rẹ̀ ó sì kíni yóò sẹ́. Ọdún eégún wá náà wọ́n àwúlò mi yàtọ̀ fáwọn ohun tá à ń dákọ̀ yìí. Irú rẹ̀ ni pé ọdún eégún, ọdún ìdùnnú rẹ̀, ọdún ayọ̀, ọdún táwọn èèyàn máa ń kókó tí kókó tí oríṣiríṣi oríṣiríṣi èdè wálé láti wá wò pé àwọn fẹ́ lọ sí eégún wá bá wọn, wọ́n fẹ́ lọ dunnú, wọ́n fẹ́ lọ fi oore ẹ̀mí ìmoore hàn gẹ́gẹ́ bí àdéhùn tí wọ́n bí eégún ṣe léṣe. Olódùmarè kádàrá pé kí ó wáyé lónìí. Tó fún bí èyí, Olódùmarè yóò gba àdúrà wa. Àwọn sọdún eégún nílùú Ṣakí ni o, ọdún ayọ̀ ní Olódùmarè yóò jẹ́. Orúkọ mi tí ń bá yín sọ̀rọ̀ látàárọ̀, òun náà ni Olúwo Adésínà Àjàyí Àgbó láti ìlú Kìsì. Aṣọ ọdún ayọ̀ ní ọ̀wá ní gbàsí wọn wá ní kíkí ẹgbẹ́ àwọn kábíyèsí ọba Khalid Àyìnlá pé wọ́n pé ọdún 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 mi ẹ̀yọ̀kan ní ó jẹ́ nínú gbogbo ọdún tí wọ́n lò láyé. Lágbára Ọlọ́run, Olódùmarè ló kárí ọ̀pọ̀lọpọ̀ ọdún tí wọ́n tún bá wa ṣe, táwa náà bá wọn ṣe bẹ́ẹ̀. Olódùmarè yóò dúró bẹ́ẹ̀ làbọ̀ ìlàbọ̀ ìlàbọ̀ sísè.